Inú mi dùn gan-an nítorí à ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ìyá mi Ayébáyé tí ó pé ọdún 85, ẹni tí Ọlọ́run fi bọ́ mi, tí ó sì ti jẹ́ ìbùkún tó lágbára jù lọ ní ìgbésí ayé mi. Láti ìgbà tí ó wà kékeré, ìyá mi ní etí kí ó kọ́ mi nípa àṣẹ ní ìgbọràn, ṣíṣe rere, àti bí mo ṣe lè dúró gbọ̀ngbọ̀n nígbà tí ayé bá ń yí sá. Ó ti jẹ́ agbára tí mo fi gbẹ́kẹ̀lé. Ẹni tí ó ní sùúrù ní gbogbo ìpèníjà, ẹni tí kò fi síbẹ̀ sí àwọn àṣìṣe mi, tí ó sì ń gbé mi sókè ní gbogbo ìgbà tí mo bá rẹ̀. Ìfẹ́ tí ó ní sí mi kún fún ìtura, ó sì jẹ́ pé àánú tí Ọlọ́run fún mi ló fi tọ́jú mi láìka gbogbo ìṣòro tàbí ìdánwò ló tẹ̀ wáyé. Ní ọjọ́ pàtàkì yìí, mo bẹ̀ Ọlọ́run pé kí ó tún ọdún rẹ̀ ṣe púpọ̀ sí, kí ó fún ọ ìlera tí kò ní pín, ayọ̀ tí kò ní parí, àti àṣeyọrí tí yóò gba gbogbo ọ̀nà rẹ̀ gún régé. Mo nífẹ̀ẹ́ rẹ gan-an, ìyá, mo dúpẹ́ pé mo ní ọ gẹ́gẹ́ bí ìyá, ọ̀rẹ́, olùkọ́ àti ayédèrú mi ní gbogbo ìgbà. Happy 50th birthday, ìyá mi.
All right, guys, we need to say, like, we need to actually give her a round of applause. Because that's some effort. E for effort. Your turn.